Ooo, ọlọ́jọ́ òní mo júbà o. Ìbà tẹ́lẹ̀wọ́ tá fi ń bùbẹ̀ tí òru. Ìbà tẹ́lẹsẹ̀ tá fi ń tẹ̀lẹ̀ tí ó jẹ́. Ìbà ooo, ọlọ́jọ́ òní mo júbà o. Ìbà yìí ìyá mi ò ṣòro mọ́ ní fíà. Apanimáwàágún olókìkí òru. Àdáṣe ní húnmọ́ ìbà ògbúdọ̀ húnmọ́. Ẹ má jẹ́ ohun mi lé ní o, mo ti ṣe báyìí o. Ọmọ mi,
Bàbá,
sọ ọ ti tẹ ọkọ rẹ nú dáadáa.
ṣé bóun náà ló jókòó síbí, ó ṣàǹfetí ara ẹ̀ gbọ́.
Ẹ̀yin wòmí wò, ilé ikú ni wọ́n ń pè bí kì í ṣe ilé àrùn o. Ikú ló ṣe é dá dúró, àrùn ò ṣe é mú so. Sọ dá ọ lójú wípé ọ̀bọ̀bìnrin mi lájọṣepọ̀ yàtọ̀ sí ìyàwó rẹ. Wo tó o bá bóbìnrin mi lájọṣepọ̀, tó o bá sọ fún mi, á yanjú rẹ̀ ń bí o.
Can we do what we came here for?
Ẹ̀yin gbọ́ mi dáadáa o, kókókó làárọ̀ fàdí tí. Ogun ní sin ní mú èpè ń sìyàn jà o. Sọ gbọ́ mi dáadáa.
Is that all?
Dàpọ̀, wo kíní yìí dáadáa o.
Ó dà, ẹ̀yin tí ò bá pẹ́ nìkan kì í pẹ́sẹ́. Ẹ̀yin ọ̀tún mi àbá ló dífá fún mi lóde àbá. Òsì mi àṣẹ ló dífá fún mi lóde àṣẹ. Àtọ̀tún àtòsì ló dífá fún mi lóde ìmọ̀tú wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ̀yin kí lorúkọ ọkọ rẹ náà?
Adédàpọ̀ ni bàbá.
Adédàpọ̀, torí pé ọdún fani ń ṣàwọ olùṣí ìṣàlẹ̀ kankan ní í ṣàwọ ọ̀nà làdíàbò ìjímèrè tí ń ṣàwọ ẹ̀ṣà. Adédàpọ̀ ní òun ò fi ọ̀bẹ ẹ̀yìn ju ìjẹ́ ìyàwó rẹ̀ níṣòwò ògbóbìnrin mi lájọṣepọ̀ yàtọ̀ sí ìyàwó rẹ̀. Tí gbọ́ ọ̀rọ̀ náà bá símọ́ lórí, ẹjẹ́ ó kú bí ajá tí ń kú tòun tìgbótìgbó, ẹjẹ́ ó kú bí àgùntàn tí ń kú tìwótìwó rẹ̀. Gbà.
Dàpọ̀! We both know this. Ha!
All right.
Dàpọ̀!
Can I clock out? Can I leave now?
Ẹ̀yin wá gbọ́ mi dáadáa o. Tí gbá ọ̀rọ̀ náà bá sí mọ́ ọ lórí, ọjọ́ 5 òní lágogo 11 òru, ọkùnrin o,
Hey! Dàpọ̀! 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 Bàbá mà ti mú un.
ó ti mú náà nù.
Ha! Bàbá, ọjọ́ 5.
Ọjọ́ 5.
Hey!
Ọmọdé yìí wọn ọmọ ogun wọn ń pè lẹ́fọ̀ọ́. Ogun ní sin ni mú èpè sí yàn án jà. Ta ló gúnyán fún tó ní tọbẹ̀ òṣòro náà?
Dàpọ̀, kí ló dé tó fi mọ́ mi yẹn? Why did you drink that water?
Why won't I? Huh? You brought us here, remember? See, Labake, your insecurity amazes me.
Please.
Come to think of it, how did you even...
Oh, please.
No.
Don't even change the topic. All I wanted was the truth. Mo fẹ́ kó jẹ́wọ́ fún mi ní now. I know you womanize. Ó má pa. Oníṣìnà ni ẹ̀, Dàpọ̀.
See, I worked 12 hours. I'm supposed to be home resting. Well, the deed has been done. Remember what he said. 11 p.m. 5 days time, we'll get the result.
Madam, from what you're telling me now, your husband drank the water, right?
Yes.
And you do know the water is going to kill him?
How was I supposed to know he was going to drink the water?
Why did you take your husband there? And why did you make him drink the water?
Because I'm convinced that guy is cheating. I just wanted him to confess.
Calm down. Calm down. Coffee?
No, thanks.
Tea?
No.
Okay. You see, nílé ayé yìí, ẹni tó bá ní sùúrù pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, òun ló lè mú ẹrin wọ̀lú. How sure are you that your husband is actually cheating on you? Ṣó dá ẹ lójú?
Ní kíni? Ṣé fẹ́ gbọ́? Oògùn mi dá mi lójú ni mo fi gbárí mi. That guy is a serial cheat. I just wanted him to confess. Is that too much to ask?
Look, woman, most of the time, things don't look as they seem to be.
Ṣé Dàpọ̀ pa mí? Ṣé rí lọ báyìí o? Ṣé rí sí o? Àìtí kò falẹ̀ fa ti ṣe o. Ṣé rí Dàpọ̀! Dàpọ̀! Get up, jọ̀ọ́!
Please, please, let me sleep.
Sleep. There's no sleep for the wicked. You wọ́n fún mi lọ́rùn sùn. You too, you will not sleep. Get up. Kire, what is this?
Mm-hmm. What's wrong with you, eh? Let me sleep. I've had a busy week. I need all the rest I can get.
I will not give you rest, Dapo. You have refused to give me rest. I will not give you rest. Who is Tim Martins? Who is Tim Martins, Dapo?
I don't know.
You will not know. Ìgbà tó yẹ pé oníṣìnà ni ẹ́, irọ́ àdùn ti jẹun, ó ti jọba lára ẹ̀. Dapo, what? Where are you going to? Ibo ló ń lọ? Dapo, wọ́n fi ṣí ẹ ni. It's Tim Martins rẹ o. I don't know if tomorrow now, if it's going to be McDonald's, àbí it's KFC that will send you message again, Dapo. Wọ́n fi ṣí ẹ ni. Ẹ́ ó dáa, mo tiẹ̀ ti gbà. Mo ti gbà pé ṣìnà tiẹ̀ ti bà ayé ẹ̀ jẹ́. Kódà tó bà ayé mi jẹ́, Dàpọ̀, why did you drink the water? Kí ló dé tó fi mú mi yẹn? Tó fẹ́ pa mí ni, tó fẹ́ sọ mí di opó ọ̀sán gangan ni?
Please, please, allow me.
Allow you where? I don't know ni. Wherever you go, I will not give you peace, Dàpọ̀. I will not give you peace. You must tell me who Tim Martins is in this house.
So, you really do not want to see him dead?
I was only saving him from himself.
But that your approach is a little bit crude, don't you think?
I did what I had to do to save him from dying.
I understand, Mr. Dapo, but I got a better deal.
Come on, madam. This is the best deal you can get anywhere.
See, the payment plan, it's wonderful. Huh? See, $1.2 million this time of the year is the best. See, the payment plan, oh, come on. You can't afford to miss this. You can ask your husband.
Yeah, compared to the one in Alberta, the payment plan Mr. Dapo is offering us, I think is the best for now.
Yes.
Seriously.
Sure.
Trust me.
You won't regret it, trust me.
Okay, Mr. Dapo, we'll take the deal.
You take it?
Yes.
Come on. Congratulations, congratulations.
Thank you.
I told you, man, you're going to love it.
Thank you so much. And I assume the documents are ready. You told me.
Of course, of course. I kept everything here. It's ready. Let me just sign in.
Okay.
It's gonna be fine. And okay, you go ahead with the signings. I'll sign my own spot when I come in.
Okay, okay. Thank you.
I have to pick this call.
Yeah.
Yeah.
Hello?
Yes, this is it, man.
Yes.
Listen, it's the best deal around.
Really?
So the payment plan, oh, come on. See, it has 4 bedroom upstairs. There's a bedroom downstairs for your guest, 2 parking lots. In the backyard, oh my God, it's big.
Really?
You're going to love it.
Ha! What's up, eh? Dapo! I said it around fún mi náà. So this is your Timothy's, àbí? This is, oh, Timothy's ò tún yọ ẹ mọ́. Wọ́n tún gbé McDonald's wá kẹ́ ẹ mọ́ lọ́fíìsì, àbí? Useless woman, aṣẹ́wó. You are the one that is not allowing my husband to rest in the house. Dapo, you don't have shame. You don't have shame. Tó bá tún wọ̀ mí tí bá bù ẹ́ mbẹ̀ yẹn, wọ́n rò pé rà ló bù ẹ́ mọ́lẹ̀ ni. Dapo, what is it that you are looking for? Why is it that you don't have shame? Ojú tó ń pín tì jù. Mi ò mọ ibi tó fẹ́ ojú ẹ̀ pamọ́ sí. Eh, tell me, what is it that you are looking for that I don't have? Eh, kí ló fẹ́ gan tí mi ò fún ẹ? Kò yé mi mọ́ náà. Kò yé mi. Is it that I'm not giving you peace at home? Or is there anything that you are looking for in a woman that I don't have? All this shameless girl.
Excuse me? That's my wife you're talking to right there.
Okay.
Uh-uh. What is all this?
Okay.
Okay.
What's going on?
That's fine. Yeah. Mr. Dapo, it's nice doing business with you.
Hey!
No, wait, wait, we can fix this.
Madam, madam, see,
Excuse me.
yeah.
Really? We'll talk, we'll talk.
Huh. Uncle, we can talk. Hey! Labake o ti jẹ́ see, Dapo, see, I can explain. I can explain what I'm sorry. Ah!
Labake, do you know what you just did? I just lost $1.2 million deal because of your madness?
Hey! Labake, ayé ti bàjẹ́, o tún fi tìyẹ kó bá ọkọ ayé. Ah! Dapo, let's talk to them. Dapo, let's beg them. Dapo, we can talk.
Thank you very much.
Let's beg them. Ah, àbí kí ni? Eh, oh, Dapo, wait now. Let's talk to them. Dapo, wait. Ah, Dapo, ní sùúrù.
A bad day at the office. Hmm?
Yes, sir. And I guess I left a statement there.
Onísùúrù ló ń fún wàrà kìnìún. So the search continues, huh?
Bẹ́ẹ̀ ni o, tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ń tán léèékánná mẹ́. The search continues. Dapo, ibo ló dà? Where are you going to?
Going for a business meeting.
When are you coming back?
Maybe tonight.
Dapo, you're going for a business meeting and you don't even know when you're coming back. If you're coming back tonight.
Do you have a problem with that?
Oh, it's okay.
Have a nice day. Yeah, come on, that's okay. Huh? Have I ever disappointed you before? Good. See, I want this arrangement to be on a low key. Is that okay for you? All right. Don't worry. I'll make it worth the while. All right, bye.
Are you now? All right, I'll pick you up in 15 minutes. Bye.
Wind down.
Yeah, what is it?
Mo gbàgbé nǹkan sínú mọ́tò ẹ̀, mo fẹ́ mu. Ṣílẹ̀kùn náà, ṣé mi ò tí lè mú báàgì mi tí mo gbàgbé sínú mọ́tò ni?
All right, get your bag.
I wonder where you are going to that you are rushing. Ilé yìí náà ló ń padà bọ̀. Ṣé Dàpọ̀ lóhùn stupid ni? Èmi náà fi hàn pé èmi gan-an gbọ́n jù lọ nínú ilé yìí. Mo máa prove fún pé tẹ̀ jẹ́ ti gbọ́.
Yeah. Oh, come on. Have I ever disappointed you before?
Ah!
So let's keep this arrangement on a low key.
Low level lọ tún bá lọ. Ó dáa.
Don't worry. I'll make it worth the while.
Ah! Dàpọ̀, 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 kí ló ṣẹlẹ̀?
Ìgbà mi. Ìjọ kí ni Dàpọ̀ tún wá dé gbogbo àdúgbò yìí torí Ọlọ́run? Ah, ọkùnrin oníṣìnà kò síbi tó wọ́n ní gbé ṣìnà wọn dé. Ah, eléyìí gangan náà pé ni mo sá fún ẹ tó. Bọ́ bó ṣe wà yẹn, wàláì àtòun àtẹni tó wá pàdé ń bì í, gẹ̀yìn ò ní fara rẹ lọ. Màá make sure pé mo disgrace ẹ̀. Ṣé Ọlọ́run ò ní fún mi sinmi ni? Òun kò ní ní sinmi. Ah ah! Mi gan-an tí mo ti pẹ́ ní bíbà mi ò dé gbogbo àdúgbò yìí rí. Jẹ̀rọra, jẹ̀rọra, jẹ̀rọra sí. Ọlọ́run mú ẹ. Ọlọ́run ti mú ẹ Dàpọ̀, Ọlọ́run ti mú ẹ. Ọlọ́run ti mú ẹ.
Hi, Joker. Oh, sorry for keeping you waiting, eh? All right, this is the file. I won't be at the office tomorrow, okay? But I'll be back on Monday. All right, so take care of yourself, okay? All right.
Ah! Ó ti ẹ̀ dá. Ah! Dàpọ̀ ò lójú tì. You are shameless, Dàpọ̀. You are so shameless. Ó ti ẹ̀ wá dá. You have left our environment with your ṣìnà. Ó wá gbé ṣìnà ẹ̀ wá sí mo sá fún ẹ tó bọ́ Ọlọ́run mú ẹ. Ọlọ́run mú ẹ Dàpọ̀ gbọ́. Ah!
Listen.
Ọlọ́run. Dàpọ̀, you are kí ló ṣẹlẹ̀? Am I not enough for you, Dàpọ̀?
Can you just let...
Am I not enough that you have decided to disgrace me?
Oh my God.
Tó bá sọ̀rọ̀, olórí,
What's wrong with you?
let me disgrace this girl.
What's wrong with What's wrong with you?
Dàpọ̀, let me disgrace this girl. Eh? Eh?
What's wrong with you? Huh?
Shameless. What? What? Ah, Dàpọ̀, look at what you have turned me to.
Labake, what is all this? Labake, what is all this, Labake?
Look at what you have turned me to, Dàpọ̀. Ah, kò dẹ̀ ní yẹ.
Listen, listen. That is Joke, my new secretary.
Lie. Lie.
I told you about her. What's wrong with you? Huh? What is all this nonsense?
I'm sorry. Jọkẹ́.
Listen, you drove all the way.
Alàbákẹ́ ti tẹ́.
Oh, God. This is it. Wait, listen, listen.
Dàpọ̀. Dàpọ̀. Ah.
Labake, Labake. Oh, Labake.
Dàpọ̀ wọ́n lọ fà á. Ó fẹ́ pa mí náà.
Labake.
Ah.
Ọ̀rẹ́ tí sú mi o. Ọ̀rẹ́ tí sú mi, Labake.
Ó dà má
Thank you.
bínú.
Thank you.
Ah. Dàpọ̀, wait. Ah. Làbákẹ́ ò jẹ́ tán. Ah. Ara gbóná yìí náà ni. Ah. Dàpọ̀.
Can I ask you a question?
Okay.
Are you insecure?
In my relationship?
Yes. You see, the thing about insecurity is that it brings anxiety. And anxiety is bad energy.
Are you saying I'm bad?
Are you bad?
Why should I not be bad? I am married to a cheat. Alágbèrè lọkọ mi, and you're here blaming me for being married to a cheat? Wait, kí lọkùnrin fẹ́ gan-an? What do men want?
I do not know.
But you're a man.
That your question is subjective.
All right then.
Okay?
I'll rephrase it. What do you want as a man?
Look, madam, I asked the question here.
Oh. I did up now. Ọkọ mi. Ó dé dáríjì mi. I'm sorry. Kò dé máa wò tí ẹ náà ni mò ń ṣe o. Eh? It's because of the love I have for you that I'm behaving this way. Don't you know that it's what you love that you protect like this?
Protect. How is that coming for you?
I'm sorry, baby. I'm sorry.
See, I have lost money, respect, all because of your madness.
I'm sorry. Baby, I'm sorry.
Listen, sorry won't make it right. You just have to stop. Huh? You have to stop. Stop looking for something that is not lost. Hello? Yeah, how are you? Yeah, I told you. See, she's in bed right now. See, don't worry, don't worry. I'll call you in the morning. Huh? It's late. Okay, don't. I'll call you. I'll call you. All right, good night, good night.
But I told you to stop looking for what is not lost.
My husband is lost already. Not after that conversation I overheard. Ah, ọjọ́ méjì mà ló kù fọ́kọ mi. He's going to die.
Hey, how you?
Hello, how are you?
I'm good, and you?
I'm good, thank you. So good to see you back at the hotel.
Thank you. How have you been?
Very busy, very busy, but well.
Boss, boss, boss of all boss. How you doing now?
Any of me?
As I see you today now, I know say something go cool for my pocket now. I know as they do now. King of Toronto.
Go this meeting, eh?
All right, no wahala. Okay.
All right. Okay, I'll see you, okay?
All right.
Of
King of
All right, take care, man.
course.
Toronto. Leave am. All right.
Bye.
Bye-bye.
Why is it that this guy is always giving you money?
You don't know. Anybody for our own town.
That
That's how they always give us something, at least to cool for our pocket now. You understand now?
makes no sense.
Ah, now you don't make sense to, but to me, it makes sense to me. Ah, see, let me quickly go and buy the condom for the guy, okay?
Please.
I'll be back.
Hi, how may I help you?
I'm good, thank you. The young man that just walked into the hotel now, what's his room number, please?
Do you have an apartment here?
No, I'm actually his wife. No. I'm his friend, and I just want to say hi to him.
I can give him a call and ask him to come here to talk to you. You can have a seat.
That won't be necessary. All I just want is just give me his room number. I would just go in, say hi. I won't take much of his time, I promise.
I understand, but it's against the hotel policies. I cannot let you in. I'm sorry.
Madam, they tell you say make you waka, wetin dey find now? Abba, waka. You want me to call police for you?
That won't be necessary. Thank you.
Uh-huh.
Of course.
See, let me quickly go and get the man. You condom, you understand now?
Oh, all right. Yeah, okay.
All right. I'll see you later.
Okay.
All right.
Kí lo fẹ́ kí n ṣe fún ọ?
Ẹ wo bàbá, nǹkan tí mo bá wá ni pé mi ì fẹ́ kọ́kọ́ mi kú. Mo bá solution wá ní bí ọkọ mi ò ṣe ní kú ni mo bá wá. Mi ì fẹ́ kọ́kọ́ mi kú.
O fẹ́ kọ́kọ́ rẹ kú.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo gbé kú lọ́kọ rẹ lórí ni?
Bàbá, tọkọ mi bá kú, kí ló fẹ́ dà fún mi? Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Wo, gbọ́ mi dáadáa. Ọkọ rẹ bí ṣe ń ranjú wọ̀n. Tó bá fi lè pé jọ́ 5 òní lágogo 11 alẹ́. Aago 11 yìí sòrò o, alẹ́ ni o. Ọkọ rẹ ó kú.
I reject it in Jesus' name. Bàbá, ẹ stop ẹ now, ẹ stop ẹ wò. After all, òyìnbó tó ṣe pencil ṣá ló ṣe eraser. Ẹ gbé fún mi solution.
Ìwọ náà gbọ́n tó wí. Ọlọ́ìbó tó ṣe fẹ́ǹsì ní í ṣe kíni. Ọ̀dọ̀ àwọn onílẹ̀ níbí kì í ṣọ̀dọ̀ àwọn èèbó.
Ọ̀nà àbáyọ ni mo bá wá, ẹ jọ̀ọ́. Mo mọ̀ pé ẹ lè bá mi rí solution tí ọkọ mi ò ṣe ní kú. Ẹ bàbá, ẹ dẹ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
La wí pé ọ̀sọ́mọ bẹ́ẹ̀ náà ni o. Ọ̀nà àbáyọ wà.
Ọ̀nà àbáyọ, mo jẹ́rìí yín. Kí wá lọ́nà àbáyọ báyìí? Kí ni nǹkan ètùtù tí máa mú wá?
Sọ́ọ́rí ń tọkọ rẹ mu. Níjọ́ tọ́ ẹjọ́ wá bí níjẹ̀lò. Omijé ojú ìgbín. Omijé ojú ìgbín lọkọ rẹ mu. Ọlọmọkọ rẹ wá. Yóò wá túbá níwájú àwọn onílẹ̀.
Bàbá mi like ẹ stop gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yìí. Mo rò pé gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ kalẹ̀ ni pé bóyá ẹ máa bá mi bá àwọn ìyá yín sọ̀rọ̀ tó máa fún mi ní nǹkan tí máa padà lọlé lọ lò fọ́kọ mi, tọkọ mi ò ṣe ní kú. Ẹ wá sọ fún mi sí pé kí n tún lọ. Gbogbo nǹkan tá à ń sọ tẹ́lẹ̀ náà rè nà, bàbá, kò dáa.
Kí lọ fi sọ́wọ́ àwọn ìyá rẹ tán ní lọ gbà wá fún ọ. Rádaràda. Wo tó bá ilé péjọ 5 tọkọ rẹ bá ṣe bẹ́ẹ̀ tó bá kú, ó yá dìgbòlugi.
Ọlọ́run máa jẹ́, I reject it. Ẹ wọ́n wá, bàbá, ṣé mi náà tún mọ mi ni? Ṣé mo mọ mi àwọn ìyá yín ni? Ah, ẹ wo kí irú wàhálà ògo mo kóra mi sí báyìí torí ọlọ́ba bẹ́ẹ̀ ṣàlàyé gbogbo ilé fún mi.
Wọn náà ò béèrè.
Ah, Dàpọ̀ wá kó bá mi báyìí, tèmi bá mi, tèmi bá mi, bàbá.
Ò béèrè. Ẹ ọmọ.
Dàpọ̀, ṣó fẹ́ kú ni? Ṣé kó mú ẹ kú ni? Baba said you should come to the shrine to confess. Kí ló ṣẹlẹ̀ now? It's almost 5 days.
Let's wait and see what happens.
I don't have that patience. Mi ò lè ní sùúrù kí máa wẹ̀ tó that you will die.
Huh? I can't die.
Dàpọ̀, you will die. Dàpọ̀, we all know that you are a cheat. Alágbèrè ni ẹṣin náà ti rinlẹ̀ lára ẹ. Okay, what were you doing in an hotel?
What hotel?
A pack of condom. Dàpọ̀, ìwọ.
What are you saying?
Ah, ó tún parọ́. Dàpọ̀, you are a cheat. Confess. You are a big time cheat.
Labake, I want to sleep.
Sleep. There's no sleep for the wicked. You will not sleep in this house. In fact, àjọ níjọ rọrùn yẹn sùn ni until you go with me to Baba's place to confess.
Go where? Say, I'm not going anywhere. Not tonight and not tomorrow.
Where are you going to?
Good night.
Dàpọ̀, àjọ máa lọ síbẹ̀ yẹn ni. We are both going to Baba's place.
Good night.
Irọ́ ló pa.
Let us reevaluate using the magical formula if. What if your husband, Adedapo, is not cheating? Àti wípé gbogbo bó ṣe ń ṣe yìí kò sí result. Ṣé o rò pé ó lè jẹ́ wípé
Wípé kíni? No, I don't understand. So gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yìí, you still want to apply your so-called magical if. If what? Is this not enough reason for you to conclude that that guy is cheating? You know what? It's so obvious that you can't help me.
if I cannot help you with my 45 years experience in psychology, divinity, and academia, I doubt if anybody can.
45 years.
Oh, yes.
Ẹ má bínú o. If I may ask, how old are you?
I knew you were going to ask. I'm 46.
That means àti ọmọ ọdún kan lẹ ti ń gbọ́ story àwọn èèyàn.
Divinity and psychology. Magical. Coffee?
What shall we do? But wait, are you married?
What is marriage?
Marriage? Man, woman, reproduction, kids. Are you married?
Let us concentrate on the matter at hand.
Excuse me. Yes? Do you guys adjust to one size in case this doesn't fit in for me? Yes, you do. Oh, thank you then. Hello? Oh, okay. Give me 1 second. Let me pick up the card. 1 second, please. Just hold on. Oh. Okay. I have it. 4506 44 5776 7102. 02, yeah. No. The name on the card is Oladapo Cole. Oladapo Cole. O L A D A.
Olórí burúkú. Káàdì ọkọ mi rèé, káàdì Dàpọ̀ rèé. Ẹ olórí burúkú, àwọn ti sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀pọ̀ Toronto, but lẹ́ni yìí ó máa gbà. Ẹ aládùúgbò ẹgbà mi àti rójú aṣáwó. Gbọ́kọ́gbọ́kọ́. Wọ́n sọ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ní Toronto nìyẹn. But lẹ́ni yìí, máa fi wọ́n pé wọ́n bá èmi ọmọ Làbákẹ́, wọ́n bá mi du ọkọ̀. Gbogbo I know. Aládùúgbò àti mójú aṣáwó. Lẹ́ni yìí, torí gbogbo nǹkan tó wọ̀ from your head to your toe. Lẹ́ni yìí, mo máa gbà because I know it's my husband's money and I will take it from you. Ẹ wọ́n gbogbo lẹ́ni yìí.
Hey, what's Labake?
What is it?
What is wrong with you?
What is it? I'm going to stop. What? Lẹ́ni yìí.
Stop it!
What? What?
What's wrong with you? Labake, listen. So you don't know my cousin again, Bimbo, that lives in Alberta? The one you always speak to on the phone? What's wrong with you?
Ibudapo. Ah, what's the demand? You would have brought her home first. At least you do for my introduction.
Oh my God.
You don't allow me to be disgracing myself.
Why all this embarrassment?
Ah!
What is wrong with you?
Sister Bimbo. Sister Bimbo. Ah!
Labake, when are you going to stop all this? Eh? Listen, I think it's high time you get your head checked.
Eh, that's what you see, Abi.
Bimbo! Bimbo!
Ah. Mo ní sùúrù. Okay, Sister Bimbo, ẹ ní sùúrù. Dàpọ̀ ẹ wíwí bẹ́gà náà ni. Ah, wíwí bẹ́gà ni. Ẹ wait for me. Ah. Ń bá bàbá òun máa lọ. Aago 11 mà ló fẹ́ lù yìí. Bàbá. Kí ni màá ṣe báyìí? Kí ni màá ṣe báyìí? Kí ni màá ṣe báyìí? Mo rògùn. Ta ni màá ro tèmi fún báyìí? Dàpọ̀, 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 are you okay? Are you okay?
Did he die?
Wait, wait, let me call Baba. Dàpọ̀, mo dey sọ, I warned you. I want. Ah, no, Baba, no. Dàpọ̀, are you okay? Are you okay?
Water!
Let me call Baba.
Give me water.
Okay, hold on.
Trap number, Baba. Hey! Papa Egbeko! Are you okay? Drink more water, drink more water.
I'm okay.
You're okay.
Yeah. What?
You're okay.
Huh? Oh.
You didn't die.
Were you expecting me to die?
No, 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 no.
All right, good. Good night. Oh.
Anikulapo, the man has cheated death. Which takes me back to the magical if. What if you were wrong? Maybe he's not cheating after all. Maybe you were wrong after all.
Maybe. Too many maybes, Professor. To be or not to be. Maybe I was wrong after all. At the same time, maybe I wasn't even wrong.
Madam, they tell you say make you waka, wetin you dey find now? Haba, waka. You want me to call police for you?
Good afternoon, sir. Good afternoon.
Good afternoon.
Sorry, are you Nigeria?
Uh-huh. I be Benin boy. Wetin come happen?
Uncle, there's this black man that just walked into your hotel not quite long.
Which man?
He's tall, he's dark.
Oh, that man we just enter now.
Yes, so.
Uh-huh. Wetin come happen now?
Can I see him?
Come, madam. No be you come other day wey me and my partner dey here. Wey say you want. Abi, they go, they go, they go. You no fit see anybody for here. Ah.
My brother, you, I me save, I be better person. I be better person. I want to see the go. I want to see the go.
But maybe you no be say camera dey look me for here. Okay. No tell anybody say na me tell you where you dey.
Me, never.
In the room 223.
2, 2, 3.
Yeah.
God bless you, Uncle. God bless you.
All right. Okay.
Ayé ti bàjẹ́ lẹ́nu. Lẹ́nu. Ah, Ọlọ́run, Ọlọ́run.
What is it?
Room service.
Huh?
Kó ṣíra. Dàpọ̀.
We have spent 8 hours on this session and you only booked for 4 hours.
You can stop if you want. But if you want me to continue, my ears and my lips are the currency through which I get paid.
What? Is that all you have to say?
Oh, I want to say more. But are you ready to listen to the truth?
If I'm not ready to listen, I won't pay for this section, you know.
Okay. Your husband, Adedapo, is bisexual.
Gay, you mean?
No, there's a difference. All bisexual are gay, but not all gay are bisexual.
I don't care whatever it is. For heaven's sake, I just caught my husband pants down in bed with another man.
Maybe, just maybe, he grew out of love for you. And come to think of it, did you see the man?
No, and I don't care. The least Dapo could do was to ask me for divorce. At least let him stop living a lie. Let him live his truth.
The problem is that not everybody is ready for the truth, including yourself.
Where trust is all gone and is all wrong.
Is she gone?
What have we done?
Yeah.
Is there a way that can be made to put us right?
This is so strange. The lack of trust in marriage just seems so weak. All things hidden. Ṣebí Ọlọ́run ọba nìkan ló yé. Alámọ̀júkúrò kò lè sinmi, sùúrù lọ́ba ìwà o. Má jẹ́ kí ìgbónára ẹ̀ bá ohun tó dára jẹ́. Má jẹ́ kí àìní sùúrù ẹ̀ bá ohun tó láyọ̀ jẹ́. Ìwà lẹwà ọmọbìnrin kó lọ tún ayé ṣe. Ìwà lẹwà ọmọbìnrin o.
Ìwọ ìyàwó lé òṣòrí bẹ̀bẹ̀ sọ́kọ, ó tiẹ̀ ro tọmọ rárá, àtòjájọ ẹ lójú. Aya aláṣejù o, ó máa padà wá tẹ́. Wá tẹ́, wá tẹ́, wá tẹ́, wá tẹ́, wá tẹ́, wá tẹ́.
This is so strange. The lack of trust in marriage just seems so weak. All things hidden. Ṣebí Ọlọ́run ọba nìkan ló